Káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. Ẹ kújọ́ mẹ́ta, ọdẹ ọdún bí? Ṣé àlàáfíà ni mo bá yín gẹ́gẹ́ bí èmi náà ṣe wà? Èmi ọmọ yín olólùfẹ́ yín náà ni Títílọpẹ́ ọmọ Ẹ̀sán ní orúkọ tèmi. Ní ọjọ́ tèní, a fẹ́ sọ̀rọ̀ lórí lára àwọn àṣà tí a pè ní àṣà oge ṣíṣe, èyí tí mò ń bá lọ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ní èní, a máa máa sọ̀rọ̀ nípa ọ̀kan lára àwọn àṣà oge ṣíṣe èyí tí à ń ṣe láyé àtijọ́. Kí ni mo pè é? Tí ó jẹ́ eyín pípa. Ẹ máa máa wò pé eyín pípa bíi ti báwo. Bẹ́ẹ̀ ni, ara oge ṣíṣe ni eyín pípa láyé àtijọ́. Eyín pípa jẹ́ ọ̀kan lára àwọn ẹwà èyí tó ń bu ẹwà kún ara wa ní ayé àtijọ́. Ẹlòmíràn wà tó jẹ́ pé Ọlọ́run ti máa ràn lọ́wọ́, á pa eyín ẹ̀wà látọ̀run. Nígbà tó jẹ́ pé tí ẹlòmíì bá délé ayé, láṣẹ máa pa eyín. Òun ni ẹlòmíì tí ẹ máa tó máa ní eyín, tó máa ní wọ́n ní èjì. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n á bá wọn ṣe ni, tí wọ́n máa bá wọn pa eyín wọn. Tí wọ́n bá rẹ́rìn báyìí, ìrẹ́rìn sí wọn gan, ó máa wùyàn púpọ̀ láti rí. Ara àṣà oge ṣíṣe ní ayé àtijọ́ nìyẹn. Ó dẹ̀ wọ́pọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń ṣe ní ayé ìgbà náà láti lè ṣe akọ sí àwọn obìnrin, torí àwọn obìnrin náà ṣe ń ṣe gbogbo ẹ̀ láti lè ṣakọ sí àwọn obìnrin. Ṣé ẹ rí wípé Yorùbá wọ́n káràmásìkí oge ṣíṣe púpọ̀? Wọn ò fi oge ṣíṣe ṣeré. Àwọn ọkùnrin àti obìnrin, gbogbo wa ló bá wí ká máa ṣakọ, ká máa bu ẹwà kún ẹwà wa. Ó ṣe pàtàkì púpọ̀. Ó sì wà láyé òde òní náà. Ẹ jẹ́ ká bu ẹwà kún ẹwà ara wa. Olódùmarè ti dá wa ládàá tán. Ẹ jẹ́ ká wa náà tú ara ṣe. Káṣà wa má bàa parun, kí èdè wa má bàa parun. Ó di ọwọ́ ẹ̀yin, ó di ọwọ́ èmi. Àṣà Yorùbá ò ní torí mi bàjẹ́ o. Títí ọjọ́ mi ọjọ́ re, èmi ọmọ yín olólùfẹ́ yín náà ni mò ń kí yín. Ó dìgbà kan náà.